Bo nana we. Ogba de tango dia. Ba ko se pri e. Bo nana we miẹn tuma ka pa tu ba ko se pri. Awe lai mi o, my father.
Bo nana we lege lege bai mene me pa ti mi ba ya o. Bai mene bai me yege tu ma mi o ya. Bo nana we bre ka ku fogo peki peki ma ba ya pa ti mi ba ya o. Bai mene bai me yege tu ma mi o ya. Anege sebe ye bo se ya bo pa pere mo bo nana we kari o. Jene bo to ko mo ba mene yo bo nana we kare. Jene bo to ko mo ba mene yo bo nana we kare. Tọra sa se kere kete mini yo bo nana we kare. Be ku bo se mene kete mini yo bo nana we kare o kare.
Babo kare abo bo nana we yo. Bo nana we babo kare abe bo nana we yo. Bo nana we babo kare abe bo nana we yo. Para sa se kere kete mini yo bo nana we babo kare. Bo nana we me. Arbogo do pari e. Da mi mu ko tiare mu God de ko ware. Ao God de Smith yo.
Babo kare abo bo nana we yo. Bo nana we babo kare abe bo nana we yo.
Para sa se kere kete mini yo bo nana we yo. Ba ku bo se mene kete mini yo bo nana we babo kare. Ao General John yo. Okpondu ba to ọka emi ao. NPS bainga bai mini yo. Bainga bai mini yo. NPS bainga bai mini yo. Ya. NPS bainga bai mini yo. Bainga bai mini yo. NPS bainga bai mini yo. Ya. Keme tebe pa mo pela kere yo. Mo pela kere yo. Keme tebe pa mo pela kere yo. Ya. Keme tebe pa mo pela kere yo. Mo pela kere yo. Keme tebe pa mo pela kere yo. Ya. Bo nana we babo kare abe. Ye, ye, ye. Babo kare abo, bo nana we babo kare. NPS bainga bai mini yo. Bainga bai mini yo. NPS bainga bai mini yo. Ya. NPS bainga bai mini yo. Bainga bai mini yo. NPS bainga bai mini yo. Ya. Keme tebe pa mo pela kere yo. Mo pela kere yo. Keme tebe pa mo pela kere yo. Ya. Keme tebe pa mo pela kere yo. Mo pela kere yo. Keme tebe pa mo pela kere yo. Ya. Bo nana we babo kare abo yo, yo, yo. Babo kare abo, babo kare.
Bo nana we lege lege bai mene me pa ti mi ba ya o. Bai mene bai me yege tu ma mi o ya. Bo nana we bre ka ku fogo peki peki ma ba ya pa ti mi ba ya o. Bai mene bai me yege tu ma mi o ya. Anege sebe ye bo se ya bo pa pere mo bo nana we kari o. Jene bo to ko mo ba mene yo bo nana we kare. Jene bo to ko mo ba mene yo bo nana we kare. Tọra sa se kere kete mini yo bo nana we kare. Gbe ku bo se mene kete mini yo bo nana we kare o kare.
Keme we Doctor Amadi. Ọgba rẹ pint to Africa ka me. E ba si mi time woro keme. So amene bulo mo kere kere. Yene gba ba ya da la mini o. Selected ladies of Kpakama. Select Ofamogbo of Kpakama. Arepadogbo of Kpakama. Dangote of Kpakama. Awa Adede o, Adede. Edọnkun tuboma. Kamara tara la e. Ondokala. Ọbana.
Wa pa mene we o ya. Bi da ba bi wera pa mene we o ya. Bi mene gba bra pu re pere mo. Bra pu ke pere mo, asara gbo bra pu ke pere mo ya. Kono we gbo bra pu ke pere mo. Bra pu ke pere mo, kemese gbo bra pu ke pere me ya. Bo nana we pa bo kare abo yo yo yo. Pa bo kare abo, bo nana we pa bo kare. Ibara pere ya bo ba bua kemi o. Bo ba bua kemi o. Ela ye tuntun ma ka pere mo ya. Ewe pere ya bo ba bua kemi o. Ela ye tuntun ma ka pere mo, bo nana we kare bo ko pere me ya. Bo nana we pa bo kare abo yo yo yo. Pa bo kare abo, bo nana we pa bo kare. AK-47. Makubusa bainga bai mini o. Bainga bai mini o, bo nana we pa bo kare abo yo. Asara batumi na itire mini o. Pa bo kare abo, bo nana we pa bo kare abe ya. Kala wa se bra pusi na yo. Dodo bo bra pusi na ye, ne bigi bo bra pusi na ye ya. Bramatu se bra pusi na ye. Tore be se bra pusi na yo. Bumondi se bra pusi na ye ya. Bo nana we pa bo kare abe yo yo yo. Pa bo kare abo, bo nana we pa bo kare.
Bo nana we lege lege bai mene me pa timi baya o. Bai mene bai me yege tu ma mi o ya. Bo nana we breka bu fogo peki peki ma baya pa timi baya o. Bai mene bai me yege tu ma mi o ya. Anege sebe ye bosi ya bo pa pere mo, bo nana we kari o. Zene bojo pomu ba mine yo, bo nana we kare. Zene bojo pomu ba mine yo, bo nana we kare.
Kari o.
Sora sa ze kere kete mini yo, bo nana we kare. Gbe ku bo se mene kete mini yo, bo nana we kari o kare.
Ao Goldie o aye. No ma tu ma bi mini o ya. Bo nana we nda ma ga do pa ma ya. Bo nana we gbe ku ba do pa mo. Kata do pa mo, bo nana we gbuze be do pa mo ya. Bo nana we gba ma tu do pa mo. Kra ko do pa mo, nana we kunu kuna ma do pa mo ya. Bo nana we pa bo kare abe yo yo yo. Pa bo kare abo, bo nana we pa bo kare. I will give to you. No ma tu ma bi mini o ya. Bo nana we nda ma ga do pa ma ya. Bo nana we gbe ku ba do pa mo. Kata do pa mo, bo nana we gbuze be do pa mo ya. Bo nana we gbara ma tu do pa mo. Kra ko do pa mo, nana we kun kunu ma do pa mo ya. Bo nana we pa bo kare abe yo ye ye. Pa bo kare abo, bo nana we pa bo kare. I will give Alamene. Thank God bane kile.
Bo nana we lege lege bai mene me pa timi baya o. Bai mene bai me yege tu ma mi o ya. Bo nana we breka bu fogo peki peki ma baya pa timi baya o. Bai mene bai me yege tu ma mi o ya. Anege sebe ye bosi ya bo pa pere mo, bo nana we kari o. Zene bojo pomu ba mine yo, bo nana we kare. Zene bojo pomu ba mine yo, bo nana we kare. Sora sa ze kere yo, bo nana we kare. Gbe ku bo se mene gete mini yo, bo nana we kare o kare.
Bo nana we pa bo kare ne. Izama den koro de. Zame ye wa sa koro biri si de ye, bo nana we kare o.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Keme gbegbele o, ba keme gbegbele, ma kele bo koro bo wene me ise ye bo koro biri si de bra.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Ba keme gbegbele o, akele ba keme gbegbele, bo nana we koro bo kare me ise be ye bo koro biri si de bra.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Ba keme gbegbele, akele ba keme gbegbele, ise ye bo biri si de ne ise ye bo se bo den koro de bra.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Ijeke gba ma o, jeke gba da ka teke ware ma. Me we koro bo kare me ise be ye bo se koro biri si da na o.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Ọla bra kọ pere o, ba te teke pa ma o. Dẹtiri ye ka tọnọ ba ma, bo nana we bo koro biri si da na o.
Kare o, kare o, bo nana we koro bo kare ne sene ba kele bo ba kono wene ye.
Bo nana we koro bo kare me.
Sene ba kele bo ba kono wene ye.
Bo nana we koro bo kare me.
Sene ba kele bo ba kono wene ye.
Ise ye bo bo biri si de.
Sene ba kele bo ba
Bo biri si de, kala bo bo su bo bo biri si de.
Sene ba kele bo ba kono wene ye.
Ise ye bo bo biri si de.
Sene ba kele bo ba
Bo biri si de, kala bo bo su bo bo biri si de yo.
Sene ba kele bo ba kono wene ye.
Bo nana we koro bo kare me.
Sene ba kele bo ba
Koro bo kare me, sene bo tu bo se tu gbene yo.
Sene ba kele bo ba kono wene ye.
Amọ ka bo se tu gbene yo.
Sene ba kele bo ba kono wene ye.
Sene bo tutu gbene yo.
Sene ba kele bo ba kono wene ye.
Sele san tutu gbene yo.
Sene ba kele bo ba
Atu gbene yo, me sele san tutu gbene yo.
Sene ba kele bo ba kono wene ye.
MPS tin koro da yo.
Sene ba kele bo ba
Bo tin koro da yo, MPS tin koro da yo.
Sene ba kele bo ba kono wene ye.
Musu me koro bo koro da me.
Sene ba kele bo ba
Tọmọ me ye bo se buindi bo se koro bo se da yo.
Sene ba kele bo ba kono wene ye.
Orange bo se koro bo se da yo.
Sene ba kele bo ba kono wene ye.
Bona ma se koro bo se da yo.
Sene ba kele bo ba kono wene ye.
Bo nana we